Ẹ kó jáde.
Ẹ kó jáde.
Òun lẹ fi láǹfààní pé gbogbo wọn gbá lọ́wọ́ ara wọn kó máa há o.
Ọlọ́run ara wa kó máa há.
Ẹni tó sì ṣe,
Ẹni tó ṣe é,
àìmọye nǹkan ńláńlá míì ló ti ṣe síbí.
Àìmọye nǹkan ńláńlá mi ló ti ṣe síbí.
Kọ́lọ̀n kó ṣe dáadáa fún. Kọ́lọ̀n kó ṣe dáadáa fún.
Ọlọ́pàá ṣe dáadáa fún un.
Àmín.
Ìyẹn ẹ̀kan.
Ìyẹn kan.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Èmi ni mo mọ tafsir, èmi ni mo mọ ibi tí mo lọ o.
Bàbá wa náà mọ ibi tí wọ́n ń lọ níbi tẹ̀síìrì.
Níbi tafsiri.
Níbi tẹ̀síìrì yìí.
Láàsì ní fi kàjú yá ayyuhal ladhina amanu kutiba alaykumus siyam nínú àwẹ̀ yìí táwẹ̀ yìí fẹ́ fi kanlẹ̀.
Táwọn yóò fi kanlẹ̀ táwọn àkàrà làwọn ajá sì ń gbàgbé láti ń jọ náà ni.
A mú wáàsí ń bẹ̀.
A mú wá sí bẹ̀.
A mú ẹ̀kọ́ ń bẹ̀.
A mú ẹ̀kọ́ bẹ̀.
Èmi ó mú.
Èmi ó mú.
Ìwọ náà ó mú.
Ìwọ náà ó mú.
Yóò kárí.
Yóò kárí.
Ẹni tá wá fẹ́ ṣe wáàsí fún,
Ẹni tá a wá fẹ́ ṣe wá sí fún,
òun kọ́ ni ó sọ fún ní wáàsí pé irú wáàsí tó yẹ kó ṣe rèé.
Ẹni tá a fẹ́ ṣe wá sí fún, òun kọ́ ni yóò sọ fẹ́ni tó fẹ́ ṣe wá sí pé irú wá sí báyìí ni kò ṣe fún mi.
Nǹkan tó fẹ́ gbọ́ nìyẹn.
Nǹkan tó fẹ́ gbọ́ nìyẹn.
Wáàsí sì nìyí.
Wá sí nìyí.
Wọ́n pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ta nà ń pọ̀ pa ni.
Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ta nà ní pọ̀pá ni wá sí.
Ẹni tó bá ta bá,
Ẹni tó bá ta bá,
ìyẹn kò ní kó jà.
Ìyẹn ò ní kọjá.
Lọ tún bẹ̀ ṣe ni.
Tún bẹ̀ ṣe ni.
Ìṣe pé mùdírù tí wá bẹ̀rẹ̀, ó tún ti bẹ̀rẹ̀ ó ti ṣe
Ìṣe bàbá wa ti bẹ̀rẹ̀ ọ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni wá sí. Atakó nílé, atabálejò, atakọ́kùnrin, atakóbìnrin, atẹni tó fẹ́ gbà tẹ́ni tó fẹ́ gbẹ́ ní bàtà bá kó lọ tún bẹ̀ ṣe ni.
Kódà wọ́n lè ta bẹ́mi náà.
Kódà ó lè ta bá bàbá, ó lè ta bẹ́mi náà.
Wáàsí nìyẹn.
Wá sí nìyẹn.
Àmọ́ mo dúpẹ́ púpọ̀
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, bàbá wa dúpẹ́, àwọn adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
fún àwọn tí a dúpẹ́ púpọ̀.
Adúpẹ́ púpọ̀.
Mo dúpẹ́ fáwọn tó já sí pé wọ́n ń ṣàánú àlàáfíà mi.
Bàbá wa ní àwọn dúpẹ́ fún àwọn tí wọ́n ṣàánú àlàáfíà wọn.
Ìpé àléṣe àgbọ́ rẹ̀, ẹ jẹ́ kó sinmi. Wọ́n ń káànú.
Wọ́n káàánú.
Mo dúpẹ́ púpọ̀ fún ọ.
Bàbá wa láwọn dúpẹ́ púpọ̀ fún yín.
Àmọ́
Ṣùgbọ́n àmọ́ o,
èmi mo mọ́ra mi o.
Bàbá ní àwọn làwọn mọ́ra àwọn.
Èmi mo mọ àlàáfíà mi.
Bàbá ló mọ àlàáfíà ara wọn.
Èmi mo mọ ibi tó ṣẹ́kù sí.
Bàbá wa láwọn làwọn mọ ibi tó ṣẹ́kù sí.
Èyí táwọn ń káànú yẹn, bó ṣe dáa kí wọ́n káànú ni wọ́n káànú.
Èyí tí wọ́n káàánú yẹn tó ti dáa kí wọ́n káàánú náà ni wọ́n káàánú yẹn.
Àmọ́ kìí ṣe gbogbo ẹni tó ń káànú.
Àmọ́ kìí ṣe gbogbo ẹni tí ń káàánú.
Mo mọ àwọn tó ń káànú tó já sí pé ìfẹ́ ni wọ́n ní.
Àwọn tó ń káàánú tó jẹ́ pé ìfẹ́ ni wọ́n ní, bàbá mọ̀ wọ́n.
Àwọn tí ó káànú
Àwọn tí ò káàánú
tó já sí pé ẹ ṣá sọ fún kó dákẹ́.
Ẹ ṣá sọ fún pé kó dákẹ́. Àmọ̀ òun náà.
Ká má lè sọ̀rọ̀ mọ́.
Ká má lè sọ̀rọ̀ mọ́.
Wọ́n fẹ́ sọ mí di dọ́ndí.
Kò ní jẹ́ bẹ́ẹ̀ láíláí.
Kò tí ẹ̀ ti rí bẹ́ẹ̀.
Kò tí ẹ̀ ti rí bẹ́ẹ̀.
Kò sì ní rí bẹ́ẹ̀.
Kò sì ní rí bẹ́ẹ̀.
Nǹkan tí mo kàn fẹ́ sọ fún àwọn tó jó lólùfẹ́
Ìjà bàbá wa fẹ́ sọ fún gbogbo àwọn adájọ́ lólùfẹ́.
ní pé ẹ fọkàn balẹ̀, àdúrà ní kẹ́
Ẹ sọ bàbá ilẹ̀ wa ṣàdúrà, kò sí nǹkan Nìyẹn.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Ọlọ́run ọba ń sọ fún wa.
Ọlọ́run bá sọ fún wa.
يا أيها الذين آمنوا
Wípé ayọ́ alladhi, a pé gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ Ọlọ́run ọba gbọ́,
كتب عليكم الصيام
Gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ Ọlọ́run ọba gbọ́.
a ṣe àwẹ̀ lọ́ranyàn lé yín lórí
كما كتب على الذين من قبلكم
kẹ́ẹ̀bà ti kọ́lé àwọn tó ṣáájú yín lórí,
لعلكم تتقون.
látara bẹ́ẹ̀ ẹ páyà Ọlọ́run. Naam. Kama kutiba ala alladhina min qablikum. Àwọn wo ni àwọn qablikum yẹn?
Àwọn wo ni àwọn ẹni tó ṣáájú yìí nì tọ́lọ́run sọ pé a ṣe àwẹ̀ lọ́rọ̀ àwọn ẹ̀lẹ́ wọn lórí bá ti ṣe lọ́rọ̀ ẹ̀lẹ́yìn náà lórí àwọn wo ni?
Àwọn tó wà lórí Hanafiya náà ni.
Àwọn tó wà lórí àgbẹ̀fíà náà ni, wọ́n wà lórí ẹ̀sìn náà ni.
Wíwà tán wà ń bẹ̀,
Irú àtọ́ wà ń bẹ̀.
àkàjù
Akájú.
àwọn ẹlẹ́sìn Judaism,
Àwọn ẹlẹ́sìn Judaism.
aka Christianity,
Aka Christianity.
àwọn aka Islam.
Àwọn aka Islam.
Alkurani ti wa ló ń sọ̀rọ̀ yìí,
Àlùkùránì tiwa ló sọ̀rọ̀ yìí.
ló ń sọ̀rọ̀ yìí.
Ló sọ̀rọ̀ yìí.
Ó fi ń yé wa pé a ti akọ́ lọ́rọ̀ yẹn láwọn náà lórí.
Ó fi ń yé wa wípé akọ́lọ́rọ̀ ọ̀nà láwọn náà lórí.
Òótọ́ ni àbí bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, lásìkò tá a wà yìí àwọn Kírísítẹ́nì wà nù Lent,
Lásìkò tá a wà yìí, àwọn Christian náà wà nù Lent.
àbí wọ́n sínú Lent?
Wọ́n wà ń bẹ́ẹ̀.
Wọ́n wà nù Lent.
Wọ́n wà nù Lent.
Wọ́n ti bẹ̀rẹ̀ ṣáájú wa.
Wọ́n ti bẹ̀rẹ̀ ṣáájú wa.
Wọ́n sì máa gba 40 ọjọ́,
Wọ́n sì máa gba 40 ọjọ́.
40 days.
40 days.
Wọ́n parí àwẹ̀ yẹn káwa tó parí tiwa.
Wọ́n parí àwẹ̀ yẹn káwa tó parí tiwa.
Tọ̀rọ̀ ṣáájú wa bẹ̀rẹ̀.
Torí wọ́n ṣáájú wa bẹ̀rẹ̀.
Ìntàlùkùránì wa fẹ́ fàyọ lára àwẹ̀ tá ń gbà,
Ohun tí Àlùkùránì fẹ́ parí lára àwẹ̀ tá ń gbà,
tóun ṣe lọ́rọ̀ yàn lé wa lórí yẹn,
tó ń ṣe lọ́nà yẹn wa lónìí ni,
la'allakum tattaqun, bóyá ẹ sàkàn Ọlọ́run.
bóyá ẹ sàkàn Ọlọ́run, bóyá ẹ bẹ̀rù Ọlọ́run.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Ẹ̀sìn nínú Nàìjíríà ń bí, kò sẹ́sìn Judaism,
Nínú Nàìjíríà bí, kò sí ẹ̀sìn Judaism,
but Christianity wà,
but Christianity wà,
Islam wà.
Islam wà.
So àwa méjèèjì náà ni.
Àwọn méjèèjì náà ni.
Ǹjẹ́ a bẹ̀rù Ọlọ́run?
Ǹjẹ́ àwọn tá a jẹ́ Christianity àtàwọn tá a jẹ́ Mùsùlùmí jẹ́ àbẹ̀rù Ọlọ́run bí?
Iṣẹ́ táwẹ̀ yẹn fẹ́ ṣe lára wa, ìjó ṣe?
Iṣẹ́ tí àwẹ̀ yẹn fẹ́ ṣe lára wa ló ṣe é.
Àbá kan gbádànù.
Àbá kan ń gbà á dànù ni. Ẹ̀yin gba lẹ́ǹtì, àwọn gba Ramadan, ṣe gbogbo wa ní ìbẹ̀rù Ọlọ́run àwẹ̀ yẹn ṣe ṣiṣẹ́ lára wa bí?
Ọlọ́run ní la'allakum tattaqun.
يا
Ramadan.
À ń gba Ramadan.
Tí Ramadan bá ń bọ̀, gbogbo àwa mùsùlùmí ewu, kí ni lápá ẹ̀ lára wa?
Kí ni lápá Ramadan náà lára wa?
Táwọn Kírísítẹ́nì bá fẹ́ ṣe kí tí lẹ́ǹtì bá ń bọ̀,
Tí lẹ́ǹtì tí wọ́n bá ń bọ̀,
àwọn náà múra.
Àwọn náà máa múra.
Kí lè lápá ẹ̀ lára wọn?
Kí ni ìlápá ẹ̀ lára wọn?
Mo sọ̀rọ̀ kan mọ́ ní àwọn àyàtà fẹ́ lórí.
Àwọn àyàtà fẹ́ lórí.
Òun náà là ń kà yìí.
Òun là ń kà yìí.
A máa jáde ń bẹ́, a máa wọlé.
A máa jáde, a sì máa wọlé.
Tàbí ra wá pé ńgbà tá a lápa ìntàwẹ̀ fẹ́ kọ́ wa,
Nígbà tá a lápá táwọn ẹ̀fẹ́ kọ́ wa,
tí ó lápa lára wa,
tí ò lápa lára wa.
Nígbà tí ó lápa lára wa yẹn, kò lè lápa lára society.
Tí ò bá ti lápa lára ẹnìkan kan, kò lè lápa lára society inú àwùjọ tá a wà.
Àwa la wà láwùjọ.
Àwa la wà láwùjọ.
Àwa ló yẹ ká dá.
Àwa ló yẹ ká dá.
Dídá wa nílùú ó fi dá.
Dídá wa Òun ni ìlú ó fi dá.
Àìdá wa ìlú ó fi bàjẹ́.
Àìdá wa Ìlú ó fi bàjẹ́.
Ya ulama ad-dini ya milhal balad man yufsidu al-milha izal milhu fasad.
يا علماء الدين يا من البلد من يصلح الملح إذا الملح فساد، من يصلح الملح إذا الملح فساد.
Tí iyọ̀ ni wá.
Iyọ̀ ni wá.
Tá jẹ́ kó fi dùn.
Tá a jẹ́ kó fi dùn.
Bá ṣe ń buyọ̀ sínú ọbẹ̀.
Bá a ṣe buyọ̀ sínú ọbẹ̀.
Tí iyọ̀ bá wá bàjẹ́, ta ni ó tún ṣe?
Tí iyọ̀ bá bàjẹ́, Ta ni ó tún ṣe?
Ya ulama ad-din. Iyọ̀ tá fẹ́ fi sọ́bẹ̀
Iyọ̀ tá a fẹ́ fi sọ́bẹ̀ Kó lè dùn.
kó lè dùn. Iyọ̀ wá bàjẹ́.
Iyọ̀ wá bàjẹ́.
Kí la fi sọ́bẹ̀?
Kí la wá fi sọ́bẹ̀?
Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
Ó ní arrahimun, gbogbo àwọn kẹ́nikẹ́ni.
الراحمون.
Yarhamuhumur Rahman. Ọlọ́run ọba, ọba àlékẹ́ ọlá, ọba tí kẹ́ni, yóò kẹ́ wọn.
Gbogbo kẹ́nikẹ́ni, ọba àlékè ọlá, ọba àlékè ọlá, ọba kẹwàá tí máa kẹ́yìn yóò máa kẹ́ gbogbo ẹnikẹ́ni tí bá ti ń kẹ́ni.
ارحموا من في الأرض.
Àwọn tó wà lábẹ́ yín tí wọ́n gbérí,
Àwọn tó wà lábẹ́ yín tí wọ́n gbé rí, Ẹ ṣàánú wọn.
ẹ ṣàánú wọn.
يرحمكم من في السماء.
Àwọn tó ju ẹ̀yin náà lọ, Ọlọ́run ó kọ́ wọn bí wọ́n ti ṣàánú.
Àwọn tó ju ẹ̀yin náà lọ, Ọlọ́run ó bá wọn náà tí wọ́n ti ṣàánú yín.
أكرمكم الله. ما شاء الله.
Ó ní ká pé yarhamukum ta ní ẹni tó wà lókè sánmà yóò máa ń rárá. Àwọn tó jù yín lọ,
Àwọn tó jù yín lọ,
àwọn ni yarhamukum man fi sama. Ọlọ́run ọbẹ̀ ìgbé sánmà.
Ọlọ́run ọba fi gbé sánmà.
Àbí?
الأرض يرحمكم من في السماء.
Ẹ kẹ́ àwọn èèyàn tó wà lórí ilẹ̀.
Ẹ kẹ́ àwọn èèyàn tó wà lórí ilẹ̀.
Ẹ ṣàánú wọn.
Ẹ ṣàánú wọn.
Yarhamukum man fi sama. Àwọn tán wà lókè ẹ̀yin náà wọ́n ṣàánú yín.
Àwọn tó wà lókè ẹ̀yìn náà wọ́n ṣàánú yín.
Kò sáànú mọ́ lórí ilẹ̀.
Kò sí àánú mọ́ lórí ilẹ̀.
Kò sẹ́ni tó fẹ́ ṣàánú mọ́.
Kò sẹ́ni tó fẹ́ ṣàánú mọ́.
Àwa tá jẹ́ oní àfà,
Àwọn tá a jẹ́ àfáà,
oríṣiríṣi nǹkan la yà.
Oríṣiríṣi nǹkan láyà.
Oríṣiríṣi orúkọ là ń pera wa.
Oríṣiríṣi orúkọ làwọn àfáà ń pera wa.
Àwọn orúkọ tá ń pera wa yìí,
Àwọn orúkọ tá ń pera wa yìí,
torí kí la ṣe ń fún wa ló fúnra wa nínú àwọn orúkọ bẹ́ẹ̀?
Torí kí la ṣe ń fúnra wa ní àwọn orúkọ bẹ́ẹ̀?
Torí ká lè rí owó.
Nítorí ká lè bá rí owó.
Àwa yóò alùsúnà ni wá o.
Àwa yìí alùsúnà ni wá o.
Ṣọ́lọ́run ló pè ẹ́ bẹ́ẹ̀.
Sọ́lọ́ ló pè ẹ́ bẹ́ẹ̀.
In hiya illa asma'un sammaytumuha antum wa aba'ukum
وآباؤكم
ma anzalallahu biha min sultan. Máa yà wá tó sọ wípé tẹbá ti báyò àwọn alùsúnà ni.
Wọ́n ní kó máyà wá.
Máa yà Kùránì wá.
Mú àyà Kùránì wá.
Tó bá ti máyà Kùránì wá, kò sí wàhálà, á tẹ̀lé ẹ.
Tó o bá ti máyà Kùránì wá pé Ọlọ́run ló ní ká máa pè ní àlùsúnà, tó o bá ti mú wá látẹ̀lé ẹ.
إن هي إلا أسماء سميتموها
Àwọn orúkọ yẹn fúnra ara yín lẹ sọ.
سميتموها أنتم وآباؤكم
Àtàwọn tó rán yín iṣẹ́.
Ẹ̀yin lẹ sọra yín lórúkọ ni àtàwọn tó rán yín ṣe.
ما أنزل الله بها من سلطان.
Ọlọ́run ò sọ dí ọ̀rọ̀ kan pàkalẹ̀.
إن يتبعون إلا الظن.
Ní tẹ́ǹtẹ̀lé ni mo dábàá àbámúdá.
وما تهوى الأنفس.
Àti nǹkan tẹ́mi yín fẹ́.
ولقد جاءهم من ربهم الهدى.
Ìmọ̀ràn tí wá bá yín látọ̀dọ̀ Ọlọ́run bá bọ̀, àmọ́ ẹ tẹ̀lé. Ẹ tẹ̀lé.
Gbogbo ìmọ̀ràn tó wá bá yín látọ̀dọ̀ Ọlọ́run, ìfọ́sàn tó lọ́n fún yín ẹ̀ tẹ̀lé, tinú yín lẹ̀ ń tẹ̀lé, ìfẹ́nu yín lẹ̀ ń tẹ̀lé, lẹ́bi fúnra yín láwọn orúkọ bẹ́ẹ̀.
Àwọ̀ṣọ kan kó fò sókè.
Àwọ̀ṣọ kan kókò sókè.
Ṣòkòtò wa kó fò sókè.
Ṣòkòtò wa kókò sókè.
Sọ fún mi, ṣáànẹ́bì
Sallallahu alayhi wa sallam.
Ṣérú àwọn ṣòkòtò yẹn lànẹ́bì wọ̀?
Sọ fún wa, ṣé ó ṣòkòtò bẹ́ẹ̀ lànàbí wọ̀?
Kó sì sọrú télọ̀ tó ń rán nígbà náà.
Ó wá sọ télọ̀ tó wọ́n sáì yẹn nígbà náà bá nàbí kan sọ tó wá ní kó tó wọ́n wọ̀ nísìnyí.
Àṣàlú ẹ̀ nìyẹn.
Àṣà àbúrò ẹ̀ nìyẹn.
Ṣòkòtò yẹn ò bá balẹ̀.
Tí ṣòkòtò tí ò bá balẹ̀, àṣà àbúrò tí ẹ̀ nìyẹn.
Ẹ pé bí bàǹtẹ́ báyìí ni wọ́n san mọ́dì.
Ó ti fẹ́ ní bàtẹ́ báyìí wọ́n sàn má kì í.
Wọ́n là wọ́n wá fà lábẹ́ báyìí. Wọ́n fa tàbí tòkè wọ́n fi so ní.
Wọ́n là wọ́n fà lábẹ́ àwọn amúkòkè wọ́n fi só wá kì í bọ́ ti ìbàdí.
Kò sí ṣòkòtò, kò sí télọ̀ tó ń rán ń gbà yẹn.
Kò sí télọ̀ tó rán, kò sí ṣòkòtò nígbà táwọn ẹni wà láyé.
Sallallahu alayhi wa sallam.
Ló sì á pé almuslimuna ala shurutihim illa shartan halala al-harama Wa harrama al-halala.
المسلمون على شروطهم.
Mùsùlùmí ó máa wà lórí májẹ̀mú bí wọ́n bá ṣe wà.
إلا شرطا.
Ìyẹn pé bó bá já sí pé agbádálẹ̀ ń wọ̀ ń lu yín, agbádálẹ̀ máa wọ̀. Bó já sí pé ń rúro ni, ìró lẹ́ máa ró.
إلا شرطا.
Ṣára tí kan tẹ́ fi yí padà, tẹ́ fi yí padà.
حلل حراما أو حرم حلالا.
Èyí tó jẹ́ haramu tó sọ di àláàlí, èyí tó jẹ́ àláàlí tó sọ di haram nìkan ṣolẹ̀ ní tẹ̀lé. Ẹ wá bá mi sọ, áyàwó ni ò ti júwe nǹkan tó ṣe ní haram?
Àyà wo ni ò ti júwe nǹkan tó ṣe ní haram?
Kul ta'alaw
تعالوا أتل ما حرم ربكم عليكم.
Ẹ súnmọ́ bí ẹ jẹ́ ń sọ fún yín kí lọ́lọ́run ṣe léèwọ̀ lé yín lórí.
ألا تشركوا به شيئا.
Má ṣe bọ pẹ̀lú ẹ̀.
وبالوالدين إحسانا.
Ṣe eré sáwọn òbí ẹ méjèèjì. Wá ìwọ wá mọyé nǹkan tẹ́ ń ṣe fáwọn òbí.
Allahu Akbar.
ولا تقتلوا
Farabalẹ̀.
Ẹ mọ nǹkan tẹ́ ń ṣe fáwọn òbí.
Ṣé ẹ mọ nǹkan tẹ́ ṣe fáwọn òbí yín ni?
Ẹ mọ nǹkan tí wọ́n ń sọ fún yín pé ẹ lọ ṣe fáwọn òbí.
Ẹ mọ nǹkan tí wọ́n sọ fún yín bí ẹ lọ ṣe fáwọn òbí yín.
Má kúnlẹ̀.
Má kúnlẹ̀.
Má ṣe, má dá, má dọ̀bálẹ̀, má ṣe, má pa àwọn òbí ẹ lé.
Má dọ̀bálẹ̀. Má pa àwọn òbí ẹ lé.
Tán bá ti dé báyìí kó kàn náwọ́ sí bàbá rẹ̀ náà.
Bàbá rẹ̀ bá ti dé kó kàn náwọ́ sí ni.
Ọ ẹ wá sọ bẹ́ẹ̀ fún wọn.
Ẹ sọ bẹ́ẹ̀ fún wọn.
Àwọn ọmọ wa ń hùwà, wọ́n wá bẹ̀rẹ̀ sí àṣà aláṣà tí ó bọ́ sí.
Àṣà aláṣà tí ó bọ́ sí.
Àṣà burúkú tí ó bọ́ sí.
Àṣà burúkú tí ó bọ́ sí.
Nígbà tí wọ́n tẹ kó lé àwọn ọmọ lórí, kí lẹ retí káwọn ọmọ yẹn yà?
Kí lè retí káwọn ọmọ yẹn yà pẹ̀lú gbogbo ìwà tẹ́ ń pẹ̀lú àwọn òbí yín wọ̀nyí?
وبالوالدين
إحسانا. ولا تقتلوا أولادكم من إملاق.
Èyí tó jẹ́ haramu tọ́lọ́run ṣe ní haramu, ẹ má pa àwọn ọmọ yín tẹ́ fi bẹ̀rù òṣì.
نحن نرزقكم وإياهم.
Àwa là ń ṣe ìjẹ múmu fún yín.
وإياهم.
Àtàwọn náà.
ولا تقتلوا.
Ní sùúrù. Ah!
أكرمكم الله. أكرمكم الله.
Kí ló ń kẹ́ ẹ lójú?
أكرمكم الله. حياكم الله.
Nahnu narzuqukum.
وإياهم.
Bẹ́ẹ̀
نحن نرزقكم وإياهم.
Nǹkan tẹ́ jẹ, Azìkí, azìkí, àwa là ń ṣe.
Ẹ̀yin tẹ́ bí wọn tẹ́ jẹ, Àwọn Ọlọ́run là ń ṣe é.
Èyí táwọn ọmọ yẹn náà ó jẹ, àwa la ṣe.
Èyí táwọn ọmọ yẹn ó jẹ, Àwọn Ọlọ́run náà là ń ṣe é.
Òbí kọ̀ọ̀kan,
Òbí kọ̀ọ̀kan,
òun kọ́ ló ń tọ́ ọmọ ẹ̀ o.
òun kọ́ ló ń tọ́ ọmọ ẹ̀ o.
Wàláì, wàláì.
الله أكبر.
Wàláì.
Òbí kọ̀ọ̀kan kọ́ ló ń tọ́ ọmọ ẹ̀.
Òbí kọ̀ọ̀kan kọ́ ló ń tọ́ ọmọ ẹ̀.
Azìkí tọ́mọ yẹn fẹ́ ní,
Àsìkí tọ́mọ yẹn fẹ́ ní,
Ọlọ́run ó kọ́kọ́ dá sárọ sọ́wọ́ òbí.
Yóò kọ́kọ́ dà á sí ọwọ́ òbí.
Òbí ni ó máa ṣe fún.
Òbí ni ó máa ṣe fún un.
Bázìkí ẹ bá ṣe mọ́,
Básìkí ẹ bá ṣe mọ́,
ni wọ òbí náà ó máa fi rí mọ́.
Ni wọ òbí náà ó máa fi rí mọ́.
Ẹ̀mí ìrò pẹ́ ń gbọ́ mi. Ẹ torí kó bímọ púpọ̀ ni ò jẹ́ olówó. Ọlọ́run ò kọwó máwọn ọmọ ẹ̀rìn.
Torí ó bímọ púpọ̀ ní òfin lówó, Ọlọ́run ò kọ́ mọ́ ọmọ ẹni.
Toró bímọ tó tí ó pọ̀ ló ṣe lówó.
Torí pé kò bímọ tó pọ̀ ló ṣe lówó.
Kò bímọ tó pọ̀ ló ṣe lówó.
Kò bímọ tó pọ̀ ló ṣe lówó.
Bọ́lá ń ṣe kọ́ àzìkí ẹ̀.
Bọ́lá ṣe pàṣíkì ẹ̀.
Òun ló tún dínà ẹ̀ mọ́ rẹ̀.
Òun ló tún dínà ẹ̀ mọ́ra ẹ̀.
Ṣé mo mọ́ra ẹ̀?
Òun ló dínà mọ́ rẹ̀.
Òun ló dínà mọ́ra ẹ̀.
Nígbà tí ó tó ẹ̀ mi fẹ́ bí torí kí n lè rówó tọ́ àwọn tí mo ti bí yìí. Bẹ́ẹ̀ ló ṣe dínà mọ́ rẹ̀.
Ìfẹ́ bí púpọ̀ ló jẹ́ kí bí wọ́n bá tí mo bí fúnra ẹ̀ ló dínà mọ́ra ẹ̀.
Torí kí lè tọ́ àwọn.
Torí kí lè rí wọn tọ́.
Bówó ẹ bá ṣe mọ́,
Owó ẹ̀ bá ṣe mọ́,
bọ́lọ́ ń ṣe kọ́ nìyẹn.
Bọ́ọ̀lù sí kọ́ nìyẹn.
Èyí tọ́lọ́run bá tún fi kún
Ètò Ọlọ́run bá fi kún
la ọmọ tó bá bí,
lọ́mọ tó bá bí, Ó ti wá di mọ́.
ó ti wá di mọ́.
نحن نرزقكم وإياهم.
Alukurani ló sọ bẹ́ẹ̀, èmi kọ́ mo ń sọ o.
Ọ̀kùnrin ló sọ bẹ́ẹ̀, bàbá kọ́ ló sọ.
Àmọ́ tó bá wo nahnu narzuqukum wa iyyahum.
إياهم.
Ṣé mi mo sọ pé Ọlọ́run kọ? Alukurani mo ń kà fún yín.
Ọ̀kùnrin ni wọ́n kà fún wa.
Mi rántí hadith yẹn. Ẹ́ ẹ̀hẹ́n. Àmọ́ kí n mú túnmọ̀ ẹ̀ wá. Ẹnìkan ó lọ bá Nẹ́bì.
Sallallahu alaihi wasallam.
Kò ní. Ànẹ́bì ní kó lọ fẹ́yàwó. Ó fẹ́yàwó, kò tún ní. Ànábì ń fẹ́ sí.
Ayakala.
Sallallahu alaihi wasallam.
Kò tún ní.
Ẹnìkan ò ní, ọmọ bá lábí orí mi ò ní, ànábì ní kó lọ fẹ́yàwó. Ó fẹ́ kì ní ṣe ló tún bẹ̀rẹ̀ sí ní kó ti ń kọ́ sí, ànábì tún ní fẹ́ kọ́ sí. Ó tún lọ kọ̀m̀plé, wọ́n tún ní fẹ́ kọ́ sí, ó ní mẹ́ta. Nínú àìní náà ó máa fẹ́ lọ.
Nígbà tó wá fẹ́,
Nígbà wá fẹ́lẹ̀ kẹta, Ọ̀nà wá sí.
ọ̀nà wá ṣí fún.
Aka ẹ ti kàdí sí.
Ẹ lọ wá lárúbá àhán. Àdíìsì ni. Ẹ ti rí.
Ní.
Ọkẹ̀, dákun bá mi kà á. Ẹ ó ń sọ àdíìsì lórí ni, ó ń sọ kinní kan lórí ni. Ọ̀rẹ́ bá mi.
نحن نرزقكم وإياهم. نحن نرزقكم وإياهم.
Ọ̀yà.
Ohun hàn.
Ok.
Ẹ̀ka.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من لعلكم تتقون.
Àdísì yẹn tí mo ṣe fẹ́ kí a rí.
Nígbà bàbá fẹ́ ṣe dáná kárí àdìsí yẹn.
قال صلى الله عليه وسلم: جاء رجل.
Ẹ̀yìn ẹni à ṣẹ́rí ó tó ti dé o.
Ó tún ti dé o.
Àdísì yẹn àdísù dọ̀ífù ní o.
Àdìsí yẹn àdìsí jọ yìí fún mi o.
Òun nìyí. Ó bá ti wá já sí pé àdísù dọ̀ífù.
Tó bá ṣe wá jẹ́ pé àdìsí jọ yìí fún mi.
Èmi ò bẹ wádìísì kan sọ ìhù dọ̀ífù asánù kò sí èyí tó kàn mí.
Ọ̀rọ̀ ànábì.
Ṣé wọ́n sọ ẹ́pà nẹ́bì ló sọ ọ́?
Wọ́n sọ pé ànábì ló sọ.
Mo ti gbàgbọ́.
A ti gbàgbọ́.
So torí èyí tí wọ́n máa fi dà yín láàmú nù ni.
Èyí tí wọ́n máa fi dà yín láàmú nù ni.
Àdísì yẹn kíní kan wà lálẹ́kọ̀ọ́ èyí tí wọ́n kó dání tó pọ̀.
Bàbá nípa ètò kó dání, wọ́n kó dání tó pọ̀.
Lọ́n pè ń sọ ìhù yẹn.
Tó ń pẹ́ sọ yìí yẹn.
Dọ̀ífù lọ́pọ̀lọpọ̀ ẹ̀.
Tó pọ̀ mẹ́jọ yìí lọ́pọ̀lọpọ̀ ẹ̀.
Wọ́n yá máa ń kà á.
جاء رجل إلى النبي صلى الله عليه وسلم يشكو الفقير.
Ọkùnrin kan wá bá nẹ́bì.
صلى الله عليه وسلم.
Yashkul faqira.
يشكو الفقر.
Yashkul faqra. Ó ń kégbe wípé kò sówó, òṣì pọ̀.
فقال عليه الصلاة والسلام.
Oníran méjì ni.
Òṣèré ìran méjì ni.
Alifakiru.
Òṣì.
Òṣì pẹlẹbẹ.
Òṣì kan pẹlẹbẹ.
Àtòṣì rógódó.
Ṣé bàbá?
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ṣòro sì pẹlẹbẹ.
Òṣì pẹlẹbẹ.
Tán bá lẹ̀ mọ́yàn pọ́n.
Wọ́n bá lẹ̀ mọ́yàn pàwú.
Yóò lẹ̀ mọ́ lára ni.
Yóò lẹ̀ mọ́ lára.
Òṣì ẹlẹ́ẹ̀kejì.
Òṣì ẹlẹ́ẹ̀kejì.
Rógódó.
Tó lé lórógbódó.
Tán bá lẹ̀ mọ́yàn lára, òun ò ní dúró.
Tọ́ bá lẹ̀ mọ́yàn lára, kò ní dúró.
Yóò yìnbọn.
Yóò yìnbọn ni.
Yóò yìnbọn ni.
Làáfọ́ mọ̀kọ́ mọ̀ fi ń wí pé lamma iqtarabtu gharibal iqtirabi wa ad'atni al-matrabatu anil atrabi tawahat bi tawahihu zaman ila Sana'a al-Yaman.
ودخلتها خاوي الوفاد.
Káwí al-wifad, kò ní nǹkan kan nù.
الإنفاد.
Kò ní nǹkan kan.
Agége.
لا أملك ملكة.
La amliku bulgatan, kódà òun ò kápá òkèlè kan.
ولا أجد في جرابي مبغة.
Kò sẹ́ran téèyàn lè bù sẹ́nu tí ó gé báyìí tí ó fi wá tayín, kò sí. Àmọ́ almatraba nawahatni al-ghurba.
أنا أتني المتربة عن الأتراب.
Ó gbé òun jìnà sáwọn ẹgbẹ́ òun táwọn jíjọ ń fi yẹ̀pẹ̀ ṣeré. Ẹ́
طوعت بي طوائع الزمن.
Ọwọ́ aká mi báyìí. Tọ̀wáìhù zaman, gbígbà ṣe máa ń káyàn.
إلى صنعاء اليمن.
Ó gbé mi lọ sílùú Yemen, nínú ìlú tó ń pè Sana'a.
ودخلتها خاوي الوفاض.
Àtìrábù yẹn, àwọn tán jíjọ ń fi yẹ̀pẹ̀ ṣeré ni. Túrúbà nìyẹn. Túrúbà méjì ni. Àtúrúbàtul mufakkaka.
حياكم الله.
Ìyẹ̀pẹ̀ tẹ́ bù báyìí, tẹ́ lè wọ́n báyìí, tí ó fọ́nká. Àtúrúbà ẹlẹ́ẹ̀kejì, túrúbà gan nìyẹn, òun yìí ṣe mufakaka. Tó bá bù báyìí, ìyẹ̀pẹ̀ ni, àmọ́ ó ti rí wípé àwọn eléyìí dì papọ̀ ni. Ọ̀nà tó bá mú jígà, tó bá fi sílẹ̀ báyìí, tó ṣe báyìí, yóò dìde papọ̀ bí a mọ̀. Ìran kejì ni ẹ. Àtúrbà nawani, turbatun mufakkaka wa turbatun ghairu mufakkaka.
حياكم الله.
Ó ní.
جاء رجل إلى النبي صلى الله عليه وسلم يشكو الفقر.
Ó ń sunkún pé òun ò ní, ó ń kégbe pé kò sí, òṣì yìí pọ̀.
فقال عليه الصلاة والسلام: تزوج.
Ànábì bá sọ wípé lọ fẹ́yàwó.
فتزوج.
Fatazawwaj, ó bá fẹ́.
ثم جاء إليه ثانية.
Ó bá tún padà á sọ́dọ̀ Ànábì pé
يشكو الفقر.
òṣì yìí pọ̀.
فقال له: تزوج.
Ànábì ní lọ fẹ́.
فتزوج.
Ó bá lọ fẹ́yàwó.
ثم جاء إليه ثالثا.
Ó bá tún wá bá Ànábì lẹ́lẹ́ẹ̀kẹta.
يشكو الفقر.
Ah, kí ní yìí lé sí ni.
وقال له: تزوج.
Ànábì, ah, lọ fẹ́yàwó sí.
فتزوج.
Ó bá lọ fẹ́.
ثم جاء إليه رابعا.
Ó bá wá lẹ́lẹ́ẹ̀kẹrin.
يشكو الفقر.
A bá ń sunkún pé, ah, àkọ́kọ́ mo wá oní fẹ́yàwó, mo fẹ́. Ẹ̀ẹ̀kejì oní tún fẹ́, mo fẹ́. Ẹ̀ẹ̀kẹta oní tún fẹ́, mo fẹ́. Ẹ̀ẹ̀kẹrin.
وقال له: تزوج.
Ànábì bá ní lọ fẹ́.
فتزوج الرابعة.
Ló bá fẹ́yàwó kẹrin.
وكانت تحسن الغزل، فعلمت النسوة ثلاثة الغزل.
Bọ́n ṣe mọ, bọ́n ṣe ń hun òwú.
والنسيج.
Tí wọ́n ń sọ ọkọ̀.
فعلمت النسوة الثلاثة الغزل والنسيج.
Ìyẹn ló wá kọ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó kù tó ṣáájú ẹ̀ pé bọ́n ṣe ń hun ṣọ́ rẹ̀, bọ́n ṣe ń hun ṣọ́ rẹ̀, bọ́n ṣe ń hun ṣọ́ rẹ̀.
فانفرجت ضائقة الرجل.
Ẹ́?
فانفرجت ضائقة الرجل.
Bọ́nà ṣe jẹ́, bọ́nà ṣe ṣí fún wọn ni.
وصار من الأغنياء.
قل تعالوا أتل ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا وبالوالدين إحسانا ولا تقتلوا أولادكم من إملاق، نحن نرزقكم وإياهم. نحن نرزقكم وإياهم.
Bọ́lọ̀ ń ṣe kádàrà kálukú ọ̀tọ̀ọ̀tọ̀.
Bọ́lọ̀ ṣe kádàrá kálukú ọ̀tọ̀ọ̀tọ̀.
Ẹni tọ́lọ̀ ń kádàrà wípé ìyàwó kan ló fẹ́ ní.
Ẹni tọ́lọ̀ kádàrá pé ìyàwó kan ló fẹ́ ní.
Kò sọ́gbọ́n tó fẹ́ dá, ìyàwó kan náà ní òní.
Kò sọ́gbọ́n tó fẹ́ dá, ìkan náà yóò ní.
Ẹni tọ́lọ̀ ń kádàrà wípé méjì
Ẹni Ọlọ́run kádàrá méjì mọ́.
Ẹni tọ́lọ́run kádàrá mẹ́ta mọ́.
Ẹni Ọlọ́run kádàrá mẹ́ta mọ́.
Ẹni Ọlọ́run kádàrá mẹ́rin mọ́.
Ẹni Ọlọ́run kádàrá mẹ́rin mọ́.
Àwọn obìnrin wa, nǹkan tá fún wọn, tá sì ṣe wá sí ẹ̀ fún wọn.
Àwọn obìnrin wa, nǹkan táwọn láṣẹ wá sí ẹ̀fún wọn.
Òun ní pé in tọ́lọ́run bá ti kádàrá ẹ̀,
Onígbé tọ́lọ́ bá ti kádàrá ẹ̀,
wípé tí ẹ lè yí,
pé tiẹ̀ lélẹ́yìí,
òun ni ó tẹra mọ́ o.
òun ni kó tẹra mọ́.
Kó gbà á bẹ́ẹ̀.
Kó gbà á bẹ́ẹ̀.
Tí èyí tó kọ fún ẹnì tó bá fẹ́ kejì,
Tí èyí tó kọ fún ẹni bá fẹ́ ìkejì, Ọlọ́run ló kádàrá ẹ̀.
Ọlọ́run ló kádàrá ẹ̀. Gbà á bẹ́ẹ̀.
Gbà á bẹ́ẹ̀. Mọ́mí ẹ̀ gbà á bẹ́ẹ̀.
Ẹ́
Mọ́mí ẹ̀ gbà á bẹ́ẹ̀, jẹ́ kejì ó wọlé.
Ẹ̀ tó bá jẹ́ kẹta,
Tó bá lè jẹ́ kẹta ní,
Ọlọ́run ló kọ́.
Ìyàwó kejì tó mú tí wọ́n gba àkọ́kọ́ àkọ́kọ́ gbà kí wọ́n wọlé, jẹ́ kẹta ó wọlé. Ẹ̀yin lè jẹ́ lẹ́nu olówó ẹbí olówó.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Ààwẹ̀.
Àwẹ̀.
Ó fẹ́ kọ́ wa níwà.
Ó fẹ́ kọ́ wa ní ìwà.
Ààwẹ̀.
Àwẹ̀.
Ẹ̀sìn ni.
Ẹ̀sìn ni.
Ìbádà ni.
Ìjọsìn ni.
Ànábì ní
Sallallahu alayhi wa sallama.
Ọlọ́run ò ní bùkátà sí ààwẹ̀ tó gbà.
Ọlọ́run ò ní bùkátà sí àwẹ̀ tó gbà.
Ò ní bùkátà sí kó fi ebi pa ẹ́.
Kò ní bùkátà sí kó fi ebi pa ẹ́.
Lópin ìgbà tó ju kò ní ní bùkátà sí.
Kò ní bùkátà sí.
Kò ní ní bùkátà sáàwẹ̀ yẹn.
Kò ní ní bùkátà sí. Sí àwẹ̀ yẹn.
Lópin ìgbà tó bá fi kọ́ọ̀lù zur.
Man lam yada' qawla zuri.
Kọ́ọ̀lù zur.
Wal amala bihi.
Ẹni tí ó bá fi gbólóhùn àlùfàǹṣá kalẹ̀.
Tó o bá ti ń gbàwẹ̀, tó o bá ti fi gbólóhùn àlùfàǹṣá kalẹ̀, Ọlọ́run ò ní bùkátà sáwẹ̀ tó gbà.
Wal amala bihi.
Àti iṣẹ́ zúrì, kọ́ọ̀lá zúrì.
Ìjẹ́rìí èké àti iṣẹ́ àlùfàǹṣá.
Falaysa lillahi hajatun fi an yada'a ta'amahu wa sharabahu.
Kò sí nǹkan tọ́lọ́run fẹ́ fi ṣe kó gbé oúnjẹ kalẹ̀, kó gbé nǹkan tó fẹ́ mú kalẹ̀. Kí lọ́lọ́run fẹ́ fi ṣe?
Kí lọ́lọ́run fẹ́ fi ṣe? Jíjẹ mímu rẹ kó gbé kalẹ̀, kí lọ́lọ́run fẹ́ fi ṣe? Àìjẹ àìmú rẹ, kí lọ́lọ́run fẹ́ fi ṣe? Tó o bá ti fèké ọ̀rọ̀ sọkúsọ, tó o bá ti fílẹ̀, àwẹ̀ rẹ ò ṣàǹfààní kankan.
Àwa tá wá já àfáà là ń ṣiṣẹ́ jù.
Àwa tá a wá jẹ́ àfáà là ń ṣiṣẹ́ jù.
Là ń ṣe léyìí jù.
Là ń ṣe eléyìí jù.
قول الزور والعمل به.
Qawlu zur wal amal bihi.
Àwa là ń sọ̀rọ̀ àlùfàǹṣá, ìwà àlùfàǹṣá gbogbo tí ó da ọ̀dọ́ wa ló wà, tó burú ọ̀dọ́ wa ló wà.
Ẹ̀rí èké, èébú àtẹ̀rí èké, èébú.
Èébú àti èké, Àtẹ̀lé èké àti èébú.
Nínú àwẹ̀ yìí, bá ṣe wọnú àwẹ̀,
Nínú àwẹ̀ yìí, bá a ṣe wọnú àwẹ̀,
ẹlòmí ò fẹ́ búlẹ̀.
Ẹlòmíì ò fi èébú lẹ̀.
حتى على المنبر.
Ọ̀ ṣé mímbà rí ká kírun ní tẹ́lẹ̀?
Ṣé nígbà ìgbà kírun ní tẹ́lẹ̀?
Kò fílẹ̀.
Kò fílẹ̀.
Kò fọ̀rọ̀ ebúlẹ̀.
Kò fi ọ̀rọ̀ èébú lẹ̀.
Kò fi rọ́ọ̀lẹ̀.
Kò fi rọ́lẹ̀.
Kò folèlẹ̀.
Kò fọlẹ́lẹ̀.
Kò fi àti irọ́ èké láti fi parọ́ wá ọ̀nà owó.
Ìrọ́ èké. Ọ̀nà èké láti fi parọ́ ọ̀nà owó kò fílẹ̀.
Nígbàtà bàjẹ́ bẹ́ẹ̀,
Nígbà tá a bàjẹ́ bẹ́ẹ̀ ni,
làwa retí pé aráàlú ó dà.
Làwa retí wípé aráàlú ó dáa.
Ya ulama ad-dini, ya milha al-balad, man yuslih al-milha idha al-milhu fasad.
يا علماء الدين يا ملء البيان، من يصلح الملح إذا الملح فساد، من يصلح الملح إذا الملح فساد.
Subhanallah.
وبحمده سبحان الله العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. كلمتان خفيفتان على اللسان، ثقيلتان في الميزان، حبيبتان إلى الرحمن. سبحان الله وبحمده، سبحان الله العظيم.
ربنا تقبل منا إنك أنت السميع العليم.
آمين.
وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم.
آمين.
وأهدنا ووفقنا إلى الحق وإلى طريق مستقيم.
آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين.
الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. لقد جاءكم لإيلاف.